Awuyewuye bẹ́ sílẹ̀ nígbà tí àwọn èèyàn fojú gan ni Sunday Ìgbòho tó dé fìlà APC sórí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ Ramadan nílùú Ìbàdàn. Gbajúgbajà jìjàgbara nì tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, ní àwọn èèyàn fojú gan ni lásìkò tó dé fìlà tó ń ṣe àfihàn àmì lógò ẹgbẹ́ òṣèlú olóṣùṣọ̀wọ̀ All Progressives Congress, APC, sórí níbi ètò náà lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday. Ìgbòho ló lọ ibi ètò ìdánilẹ́kọ̀ọ́ Ramadan, ìdánilẹ́kọ̀ọ́ lásìkò ààwẹ̀ alákọ̀ọ́kọ́ irú ẹ̀ tí ó jẹ́ gbígbé kalẹ̀ nípasẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, lẹ́yìn ayẹyẹ ìfinijoyè rẹ̀. Nínú fídíò tó gba ìgboro kan báyìí ni a ti rí ajìjàgbara nì tó ń kí orí adé ọrùn ìlẹ̀kẹ̀, Ọba Ládọjà, àti àlejò olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà, ìmáàmù àgbà tìlú Ọ̀fà, Sheikh Muhyiddin Salman, nínú fìlà tí wọ́n lẹ àmì lógò APC sí lára. Ẹ̀wẹ̀, fídíò náà ti dá awuyewuye àhesọ ọ̀rọ̀ sílẹ̀ lórí ìtàkùn ayélujára, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú òpó ayélujára ti ń tọ́ka sí Nnamdi Kanu, tí wọ́n sì ń ṣe àfiwé láàrin àwọn gbajúmọ̀ ajìjàgbara méjì àti àwọn ìtọ́sọ́nà ìṣèlú wọn. Ẹnìkan lórí ayélujára tí wọ́n ń pè ní Jatrili sọ pé Sunday Ìgbòho jẹ́ aláìnítìjú pẹ̀lú bó ṣe dé fìlà ẹgbẹ́ òṣèlú APC sórí rẹ̀. Ó ní Ìgbòho kò lè jà fún òmìnira Yorùbá kí ó sì tún máa jẹun pẹ̀lú àwọn tí wọ́n sọ àwọn Yorùbá kan náà di òtòṣì. Ó ní nǹkan tí òun kò fi gba tiẹ̀ nìyẹn. Ẹlòmíràn ní tiẹ̀ tí wọ́n pè ní Felix Heartbeat kọ sójú òpó náà pé fún àwọn tí kò lóye ohun tí Mazi Nnamdi Kanu ń jà fún, láìpẹ́ àti láìpẹ́ gbogbo yín ni yóò yé, ṣùgbọ́n yóò ti pẹ́ jù. Ó ní Sunday Ìgbòho ń fò káàkiri pẹ̀lú àmì ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ọ̀wọ̀ òun fún MNK, ìyẹn Kanu, tún ti di ìlọ́po méjì. Admiral Cyborg sọ wípé láti tú Yorùbá kúrò lọ́wọ́ ìdè àwọn Fúlàní, òun fa Sunday Ìgbòho kalẹ̀. Ó ní òun ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìdí nìyí tí Kanu sì fi wà ní Sokoto síbẹ̀. Tí a ò bá gbàgbé, a ó rántí pé Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Sunday Ìgbòho, sọ pé gbogbo ètò ti parí fún ìpadàbọ̀ ọ̀gá rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí àwọn ọba ìlú mọ̀ọ́ká ti rọ Ààrẹ Bọ́lá Tinubu láti yọ orúkọ Ìgbòho kúrò nínú àwọn ènìyàn tí wọ́n ń wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kóìkí, àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tó dá sí ọ̀rọ̀ náà ní Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, Ọọ̀ni Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, àti Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olórí Olúwaṣìǹdárayọ̀ nínú ayé.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé. Èmi ọmọ yín Comrade Mayor náà ní òkùnkùn ní sùwà kò ní rẹwà aláṣẹ Olódùmarè. Odò agbéwà kò ní gbọ́dàlẹ̀. Ẹ lórí ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ má bínú fún jígí tí mo lò. Mo ní issue díẹ̀ lórí ojú mi ni, torí Apollo ló ń ṣe mí. Bọ̀ látara bẹ̀, gbogbo bí mi ṣe ń rí tí mò ń gbọ́ káàkiri everywhere ń ká mi lára. But mo gbọ́dọ̀ sáré wá fi èrò tèmi sílẹ̀ lórí nǹkan tó ń lọ. Àwọn ọmọ Yorùbá, ìjọ́ wo la tó fẹ́ gbọ́n? Àwọn ọmọ Yorùbá, ìjọ́ wo la tó fẹ́ kúrò nínú oko ẹrú? Àwọn ọmọ Yorùbá, níjọ́ wo ni a tó fẹ́ kúrò nínú pé kí a máa sọ̀kò lura wa? Ọ̀tá wà nínú ilé, wọ́n ti ń pa wá, wọ́n ti ń jí wa gbé. Gbogbo ọ̀nà tó yẹ kí a kọ́kọ́ máa make. Mo kí ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé. Èmi ọmọ yín Comrade Mayor náà ní òkùnkùn ní sùwà kò ní rẹwà aláṣẹ Olódùmarè. Odò agbéwà kò ní gbọ́dàlẹ̀. Ẹ lórí ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ má bínú fún jígí tí mo lò. Mo ní issue díẹ̀ lórí ojú mi ni, torí Apollo ló ń ṣe mí. Bọ̀ látara bẹ̀, gbogbo bí mi ṣe ń rí tí mò ń gbọ́ káàkiri everywhere ń ká mi lára. But mo gbọ́dọ̀ sáré wá fi èrò tèmi sílẹ̀ lórí nǹkan tó ń lọ. Àwọn ọmọ Yorùbá, ìjọ́ wo la tó fẹ́ gbọ́n? Àwọn ọmọ Yorùbá, ìjọ́ wo la tó fẹ́ kúrò nínú oko ẹrú? Àwọn ọmọ Yorùbá, níjọ́ wo ni a tó fẹ́ kúrò nínú pé kí a máa sọ̀kò lura wa? Ọ̀tá wà nínú ilé, wọ́n ti ń pa wá, wọ́n ti ń jí wa gbé. Gbogbo ọ̀nà tó yẹ kí a kọ́kọ́ máa make sure láti lé káàkiri everywhere lọ́wọ́ báyìí ni pé Báwo la ṣe máa lé àwọn Fúlàní kúrò nínú oko wa? Bàbá Májàsọ́lá tí wọ́n wà ní exile láti bí ọdún 5 sígbà tá a wà yìí, ṣé ìdùnnú tiwa ni? Ṣé ọkàn wa balẹ̀ bí wọ́n ṣe wà ń tà? Ṣẹ́yìn ò mọ̀ kó máa ń ní àwọn kan tó dàbí ẹni pé wọ́n máa ń fúnyàn ní motivation? Tírú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn ò bá sí nítòsí wa, tí wọ́n wà lẹ́yìn odi, ṣẹ́yìn ò mọ̀ wípé gbogbo agbára táwa tá bá wà nílé bá ní kò ní jẹ́ nǹkan kan? Ọ̀rọ̀ yẹn kàn máa dàbí ọ̀rọ̀ ajá tó kàn ń gbó lójú kan ni, wọ́n á ní ẹ ṣáà jẹ́ kó máa gbó ń bẹ̀. Ṣùgbọ́n tó bá dàbí ẹni tó dàbí ẹni pé wọ́n rí pé ẹni yìí, ẹni tó yẹ bí ẹ tó bá sọ̀rọ̀, ẹ̀rù á bá wọn. Tó bá tún wá já ìwò tó yẹ wọ́n tún máa sọ̀rọ̀ nìkan, wọ́n á tún wọlé sínú inú igbó, wọ́n á tún lé àwọn Fúlàní pa. Wọ́n á lè fọlẹ̀ ọ̀dọ̀ wa mọ́ láti má jẹ́ káwọn agbésùnmọ̀mí máa jí wa gbé mọ́. Tọ́lọ́run bá wa ṣe, ṣé rally la ṣe? Ṣé rally ni a ṣe ni? Ṣé lẹ́tà ni a kọ ni? Ṣé oríṣiríṣi ni a ṣe ni? Nígbà tí Buhari wà ń bẹ̀, ṣọ́ dá wa lóhùn? Tó bá wá dín pé èèyàn títí wá ti wà ń bẹ̀, kí ló wá dé tá a ṣe ṣùgbà ẹni yẹn? Ká wá dúró wípé sẹ́ẹ̀ nǹkan báyìí ni àwọn ọmọ Yorùbá fẹ́. Ọlọ́run wá bá wa ṣe. Ẹni tó jẹ́ títí wa, tó jẹ́ bàbá Tinubu, tọ́lọ́run wá bá wa fèrè fún, torí pé wáì ní pé tó bá jẹ́ Fúlàní ló wà ń bẹ̀ ni, bí Buhari ṣe wà ń bẹ̀, báwọn Malami Pantami ṣe wà ń bẹ̀, wọn ò ní dá wa lóhùn, wọn á tún máa gbé wa ni. Ọlọ́run wá bá wa ṣe. Bàbá Tinubu wá fi bàbá Májàsọ́lá lẹ̀. A ní choice, a gbọ́dọ̀ fẹ̀mí ìmoore wọn, a gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore wọn. Tẹ bá notice dáadáa, ní time Awólọ́wọ̀, wọ́n sọ pé àwa Yorùbá, àwa náà la tira wa sí ibì kan. Ní time MKO Abíọ́lá, wọ́n láwa Yorùbá náà la tira wa síbì kan. Ní time bàbá Tinubu yìí náà, ṣé ẹ tún máa sọ pé bí à ń pè kínní ni? Ṣó ti yé yín? Wọ́n ní òkun òun wó ruru ká wà ruru. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹni tó jẹ́ títí wa, tó jẹ́ bàbá Májàsọ́lá, Ọlọ́run bá wa ṣe, wọ́n fi wọ́n sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé there are some terms and conditions to apply, there are some terms and conditions to apply, there are some terms and conditions to apply. Àwa la gbọ́dọ̀ wá fi ọgbọ́n láti fi ṣe, torí pé tí a bá fọgbọ́n ṣe é, ṣe é fẹ́ kí bàbá Májàsọ́lá tún wà nírú Àbújá yẹn, kó máa tún ní wọ́n tún gbé wọn lọ sí Sókótó? Ṣé ẹni nínú wa máa dùn? Mélòó náà ọmọ Yorùbá ta sọ pé tẹ́ni yẹn jáde pé yes, òun náà fẹ́ ṣe bàbá Májàsọ́lá, ẹ bá mi mú ẹni yẹn jáde, ẹ dárúkọ ẹni yẹn. Olúkálukú wọn ń ṣe fàájì káàkiri ni, wọ́n ń jà lọ́rùn kò káyé, torí olúkálukú fẹ́ lose property tí bàbá Májàsọ́lá lose. Olúkálukú fẹ́ sun ẹ̀wọ̀n bí bàbá Májàsọ́lá ṣe sun ẹ̀wọ̀n. Olúkálukú fẹ́ pay any sacrifice bí wọ́n ṣe pa àwọn èèyàn nílé wọn. Olúkálukú fẹ́ kí wọ́n pa àwọn èèyàn bó ṣe pààyàn nílé bàbá Májàsọ́lá. Ẹni tí wàá dúró sí exile, kò ń ṣe bí apọ́n lọ́n ṣe fàájì, inú custody, inú ẹ̀wọ̀n náà. Àmọ́ nígbà kan padà wà nínú ẹ̀wọ̀n, nígbà tó padà yà, wọ́n wà ní house arrest. Tẹ́ bá wá dúró ọlọ́pàá tó wà pẹ̀lú wọn, ẹni ìyá wa dé. Ṣérú ẹni yẹn ló yẹ ká tó wá máa lẹ òkò burúkú bà? Àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, tá a bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ ká lórí olórí wa, Ọlọ́run má jẹ́ ká lé sí kòtò. Ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo wa la mọ̀, kò sọmọdé nù wa wípé there will be some terms and conditions tó máa apply kó tó di pé bàbá Májàsọ́lá máa wọlé. Gbogbo wa ló dẹ̀ ká ti prepare fún, tó bá pẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ bàbá Májàsọ́lá. Gbogbo wa ló yẹ ká ti prepare fún terms and conditions yẹn, tó bá pẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ bàbá Májàsọ́lá. Mélòó nu gbogbo wa ló lè sọ bí apò òun fẹ́ jáde láti fèsì ìjọba? Ṣùgbọ́n nǹkan ẹnu wa yìí, ẹnu wa yìí la fi ń pariwo. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ń gbọ́rọ̀ ẹnu wa yẹn. Kí ló tún kù? Àdúrà tí gbogbo àwọn àgbà báyìí ni pé kọ́lọ́n má jẹ́ kí èṣù yá bàbá wa Tinubu lò, kọ́lọ́n jẹ́ kí wọ́n gbọ́ igbe wa. Àwa ni ká wá make sure láti má jẹ́ ká dúró, ká máa make sure láti máa advocate nǹkan tá a bá mọ̀ pé a fẹ́ tó máa tú àwọn èèyàn wá sílẹ̀. Tó ti yé? Ẹ má jẹ́ ká tanra wa. There will be some terms and conditions tó máa apply gẹ́gẹ́ bí pé sacrifice tí wọ́n pay. Ṣó ti yé yín? Nǹkan tó kọ̀ wá ń dùn mí jù ni pé àwọn tó gbé kinní ìrú sórí jù ní àwọn ọmọ Ìgbò, torí pé wáyé ni pé tó yẹ kó jẹ́ títí wọn, iná tó ń jó wọn lábẹ́ aṣọ wọn tí pa.
Nnamdi Kanu wà ní custody, wọ́n transfer lọ sí Abuja, wọ́n transfer lọ sí Sokoto, tó jẹ́ pé ibẹ̀ làwọn terrorist wà tí wọ́n ti máa inject ọ̀gbẹ́ni yẹn ní nǹkan tí ò dáa. Àwọn ọmọ Yorùbá wa dúpẹ́ pé kò ṣẹlẹ̀ sọ́dọ̀ títí wa. Tá bá dẹ̀ sọ̀rọ̀ lórí movement àwọn méjì, kò ń ṣe kan náà. Nnamdi Kanu, ó ń control àwọn èèyàn tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń block ọ̀nà tí wọ́n èèyàn lè ráyè kọjá, tí wọ́n ṣe sit at home. Sit at home ipá ni wọ́n fi ń mú àwọn èèyàn wọn. Ìjọ wo lẹ́yìn rí tí bàbá Májàsọ́lá sọ fáwọn èèyàn pé ya ẹ ti everywhere pa, anybody tó bá jáde, ẹ máa lé wọn pa? Ó yàtọ̀ gedegbe. So k'anybody wọ́n máa sọ bí yá pé ìkọ̀kan náà ni wọ́n jọ ń ṣe. Bí àwa dẹ̀ ṣe máa jìjàǹgbara wa yàtọ̀ sí àwọn ti Ìgbò. Àjọ ń ṣe kan náà, àjọ ń ṣèdè kan náà, àjọ ń ṣẹ̀ṣà kan náà. Ọgbọ́n làwọn ọmọ Yorùbá máa ń lò láti ilẹ̀. Ọgbọ́n yìí náà ládẹ máa ń lò tá a máa fi dé bí òmìnira. Ẹ má jẹ́ kí anybody máa deceive wa. Ẹ jẹ́ ká fi ọgbọ́n, ẹ jẹ́ ká fi ṣe nǹkan tá a bá ń ṣe. Àwa o, gbogbo support àwa, a support bàbá Májàsọ́lá nítorí pé kò easy. Èèyàn máa pay àdúrú sacrifice tó pay yẹn. Àwa nípa fẹ́ máa tì wọ́n dànù, irọ́ o. Gbogbo àwa ọ̀dọ́, a support bàbá Májàsọ́lá. Gbogbo ibi tó bá ń lọ bẹ̀ làwa ń lọ. Àwa dúró pẹ̀lú wọn. Àwa ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ olóṣèlú. Bàbá Májàsọ́lá ò gba kọ́bọ̀ lọ́wọ́ olóṣèlú. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí tí wọ́n ń jáde yẹn, wọ́n ń jáde nínú ìfẹ́, nítorí pé wáyé ni pé there has to be some things, some sacrifice you paid before you get to some stage. Stage yẹn làwa ń gbàdúrà kọ́lọ́run jẹ́ ká gbà á. Tá a bá ti bọ́ sí stage yẹn, ẹ̀yin náà máa rí pé ilẹ̀ Yorùbá máa túbọ̀ máa túṣẹ́. Àwa la máa dáàbò bo gbogbo agbègbè wa, ọkàn wa balẹ̀. Gbogbo tá a bá dáwọ́lé la máa fẹ́. Wọn ò ní máa tẹ̀ wá rí àwọn ọmọ wa. Tó bá tó time kan, máa padà rí, a máa máa ríṣẹ́ nírọ̀rùn, because tá a bá pay some sacrifice, kò sí bẹ́ẹ̀ fẹ́ dé some kind of stage. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọmọ Yorùbá. Gbogbo ẹni tó bá dàbí ẹ̀ ń pẹ̀ ń bínú àbẹ́ ń ṣe gbẹ́ ń ṣàwo, ẹ má bínú. Bó tilẹ̀ jẹ́ pé ara àwọn kan tó yẹ pé social media warrior làwọn, àwọn ever participate nínú gbogbo bá ṣe ń jáde, tá à ń jáde pé a fẹ́ òmìnira. Time kan, mo rántí dáadáa nígbà tí bàbá Májàsọ́lá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ẹ̀yin náà lè ní pé wọ́n ń sọ̀rọ̀ jù. Àbàbá wa yẹn ò tún sọ̀rọ̀, ẹ tún ní pé wọ́n ò tún sọ̀rọ̀, wọ́n ti gbà bọ̀dẹ̀. Kí lẹ fẹ́ kọ́ ṣe? Ẹ bẹ́ẹ̀ kẹ́ni tá a bá ní pé a fẹ́ ṣe nǹkan kan báyìí, a fẹ́ ṣe gba, a fẹ́ ṣàwò, ẹ̀yin náà lè máa sọ wípé ẹ kò sówó ńlẹ̀, kò sígbà ńlẹ̀, kò sáwó ńlẹ̀. Wọ́n á tún máa, wọ́n á tún kọ́lọ́run ṣàánú àwa Yorùbá kò máa ń fẹ́ kó dàbí ẹni pé ká jáde, ká kàn máa sọ àwọn nǹkan tó yẹ ká máa sọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo bẹ̀ gba ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe. Ẹ má jẹ́ ká lé lórí wa sínú kòtò tó máa dàbí ẹni pé ó máa padà wá backfire lé wa lórí. Odò agbéwa o kò ní gbé ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ ọ̀kẹ́ ní bá dalẹ̀ máa balẹ̀ lọ. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ ṣe gan lẹ́ẹ̀kan sí mi mọ́ ẹ̀kọ́ mi dòmíyọ̀ náà ni kò ní sú wa, kò ní rẹwà.
Sunday Igboho, Mr. Ẹlẹ́nu of Africa, ládùúrú gbogbo oògùn tó pariwo pé àwọn Yorùbá Nation, pé olóògùn oògùn ẹ̀ ń sì báyìí, oògùn ẹ̀ APC lẹ́fẹ́ fi máa ṣiṣẹ́ fún báyìí. You can see o, APC tó yẹ pé because of APC, nǹkan tó ti ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Yorùbá ó ń ṣẹlẹ̀, ó ń pa àwọn èèyàn anyhow. But ẹni tó ń pariwo tó jẹ́ ká gbọ́ràn tó ní Yorùbá Nation, Yorùbá Nation, ó ti lọ join wọn. Tó bá yá ń sẹ́ máa ní ẹ lóògùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ lóògùn nú ìlú yìí, tẹ́ ń pariwo yín pé lọ́balọ́ba ní aládé lórí ni yín, ẹ lẹ́nu ọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ lè dúró tí àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá. Ẹ ní voice. You people don't longer have voice. Àwa rèé o, a pariwo fún àwọn ọmọ aráyé pa lóògùn, àdúró àṣà o. Wọ́n declare me wanted, mo tún sì wà nínú ilé, mò ń dún o. Wọ́n lè mi èmi, wọ́n ń ṣí mi dì, òkun ni mí, tó bá rìn ó máa lọ sí. Ẹ rí Yorùbá, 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 Yorùbá. You are one of the people that make people say, "Ah, Yorùbá o, ọmọ betray ẹ." That is the one example of it. So from Yorùbá freedom fighter that you are, you are now APC freedom fighter. You no longer have voice again. O lẹ́nu ọ̀rọ̀ mọ́, o ní kankan mọ́. You don't deserve any respect. You are a betrayer. Yes, that is who you are. So gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní Yorùbá Nation, sójú yín ti ń là, because Yorùbá aláìníròònù òun lè fẹ́ yà. Ṣé ẹ ti ń ríra yín báyìí? Ẹ They will continue to kpai you people dey go until you.
It is officially official, my people. Sunday Igboho, the Yoruba Nation freedom fighter, has finally cross-carpeted from a Yoruba freedom fighter to an APC card-carrying member. Igboho have picked APC form. He has filled the form and APC have accepted him inside their political party. He's now member of the family. Remember, Igboho came into limelight because he was fighting Fulani in Yoruba land. Today, Igboho will no longer fight Fulani because Igboho is now part of the Fulani member. He is now with Tinubu, and Tinubu is Nigeria president because he have to succumb to whatever Fulani say. And Sunday Igboho is now following that path. Sunday Igboho is now with Tinubu in Aso Rock, and Sunday Igboho is finally part of the people that will subjugate Yoruba for another 300 years. This is Igboho unveiling himself, revealing that he's now an APC member. And in 2027, Igboho will be campaigning seriously for Tinubu re-election.
Ẹ̀yin àgbàlagbà Ìbàdàn ní náà. Ìbàdàn tí sọ́kọ̀ ọdún àìmọye. Mo kí Ìgbòho. Ẹlòmíì tí wàá sẹ́ni yẹ kẹ̀kẹ́ kò mọ̀ ní. Èmi àti Ìgbòho ti tí a ti ń jọba tó ti jọmọ Ọ̀fà, ó ti pé 24 years báyìí. Ìgbòho dáná.
منازل الإجلال.
Olóyè Ìgbòho dà. Olóyè.
إذا
Mo ní ẹ̀ tí ń jọmọ Ọ̀fà bọ̀, ó ti gbogbo ọdún àti mẹ́rin. Ìgbòho tí mo kúrọ́, mo kúrọ́, ẹgbẹ́ ìgbà sí ti máa rí ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ fàgá sí ibi ìlẹ́gbẹ̀ẹ́ bàbá dáadáa, mo máa rí Ìgbòho mẹ́.
أنزلتهم منازل الإجلال.
Ọlálékan Salahudeen tó bá ní Aminu láì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, number one Aminu yẹn ẹ dìde. Ọlálékan Salahudeen lẹ́kan gómìnà, lẹ́kan gómìnà, ọmọ àgbà fúlàní. Bákan náà, bàbá Sheikh Kabir Bashir, bàbá ọba Ìlọrin, mo ti kí lórí ìkàlẹ̀ ìyálọ́jà fúnlẹ̀ Ìbàdàn màmá.
Ká ṣe pé pàlúfà wa.
Wọ́n ní bàbá wa parí láti ṣe é sí ìfìmọ̀ ọmọ Fàlànì. Wọ́n ní bàbá ti dé o. Hálà wàsálà wà lórí ọba bí kò. Àsìkò yẹn ò sí púpọ̀ mọ́, ẹjọ́ torí tọ́lá àti tànàbì. Onídìkìrì, ẹjọ́ gbogbo àwọn ìyálẹ́gbẹ̀ẹ́ ìkànṣó, gbogbo yín pátá, dandan ní ká kí yín o, torí pé ìyálóde ẹ̀ ṣe èèyàn kékeré nílẹ̀ Ìbàdàn. Látọ̀rí màmá mi, ṣé ẹ̀jẹ̀ ó fi kárí gbogbo yín látòkè délẹ̀, ìyàwó adúlé ṣá.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,